Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi káàkiri gbogbo àgbáyé níbi tí ẹ ti láǹfààní láti máa wò mí lórí ìkànnì Yorùbá Space TV náà lẹ ṣì wà. Ẹ káàbọ̀ padà. Lónìí mo ní audio méjì kan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Bẹ́ẹ̀ ni, audio méjèèjì yìí, ẹnìkan náà ló ní audio méjèèjì, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ìkíní, kẹ́ ẹ gbọ́ kejì, kẹ́ ẹ gbọ́ délẹ̀, kẹ́ ẹ wá mọ ohun tẹ́ ẹ máa sọ. Èmi ò ní sọ ohunkóhun báyìí lórí audio méjèèjì, ṣùgbọ́n mo máa ṣe live stream lé lórí lọ́la. Lórí audio kìíní àti audio kejì, mo máa ṣe live stream lé lórí lọ́la. Àmọ́ wá yànnàná dáadáa, ṣùgbọ́n màá máa dúró dè yín ní comment section lónìí lórí fídíò yìí. Gbogbo comment tí mo bá rí ń bẹ̀, màá máa dá yín lóhùn bó bá ṣe tọ́ àti bó bá ṣe yẹ. Ohun tẹ́yin bá rò sí audio méjèèjì tí mo ń wá yìí, màá fẹ́ kẹ́ ẹ sọ sínú comment section. Ó máa yà yín lẹ́nu ohun tẹ́ máa gbá nu audio méjèèjì, ṣùgbọ́n tuntun kankan ò sí lábẹ́ ọ̀run. Ẹ jẹ́ kí n fún yín lóore ọ̀fẹ́ kẹ́ wá lọ gbọ́ audio méjèèjì náà.
Tó bá yá, mo máa ṣe ìrìn àjò yẹn láti ìbẹ̀rẹ̀ títí débi tá a dé àti nǹkan tá a dúró fún gangan. Ní tí mo ṣe sọ pé ọjọ́ ayọ̀ ní ọjọ́ èní. Ọlọ́run ọba mi, ọjọ́ ayọ̀ ní ọjọ́ èní, a sì máa mọ ìtumọ̀ ẹ̀ dáadáa. Mo wá fẹ́ kí àwọn bàbá wa, bàbá wa tó jẹ́ pé èèyàn mélòó ló ní bàbá tó lè gbé bàbá tiẹ̀ sílẹ̀ kó wá ṣe nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú ẹ̀ náà. Àwọn tí wọ́n ní àgbà nílé, àbí tí wọ́n ní fọ́fọ́ àgbàlagbà nínú ilé, àbí tí wọ́n ní àgbàlagbà níran wọn, wọ́n á gbé ẹnu wọn, wọ́n á máa sọ ìsọkúsọ, wọ́n á máa sọ ọ̀rọ̀ tí ò yẹ kí wọ́n máa sọ sí bàbá. Bàbá wa Bánjí Akíntóyè, bàbá ni wọ́n o, bàbá ni wọ́n. Ó dẹ̀ yẹ ká mọ̀ pé bàbá ni wọ́n. Gbogbo ọ̀nà kọ́nà, gbogbo ọ̀nà kọ́nà tọ́ta bá fi ń gbé ogun, gbogbo nǹkan tó wù kán lè gbé wá, fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká máa gbà wọlé ni. Wọ́n fẹ́ wọ́n kọ̀, bàbá wa Bánjí Akíntóyè ló máa gbé flag òmìnira Yorùbá dání o.
Àṣẹ Èdùmàrè.
Òmìnira mean independence, sovereignty. Ní agbára tí Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá lòun fẹ́ fi ẹlòmíì rọ́pò bàbá wa Akíntóyè, á wọnú sàárè lọ o, á sáré akánjú wọ sàárè lọ, nítorí bàbá, nítorí bàbá ni bàbá. Àwọn mélòó la rí? Èèyàn mélòó gan la rí pè gan? Èèyàn mélòó la rí pè? Púpọ̀ nínú àwọn tẹ́lẹ̀ sọ ẹ lè rí pé àwọn náà dáa. Tán bá ṣe wájú wá ṣẹ̀yìn, tán bá tutù wá gbóná. Àwa rí Ọlọ́run tó ṣàánú fún wa, tó fún wa ní bàbá Akíntóyè. Àwọn kan á máa sọ̀sọ́kúsọ. Gbogbo ohun tó bá wù mí kẹfẹ́ ní sọ o, gbogbo ohun tó bá wù ẹnikẹ́ni tó fẹnu ẹ̀ sọ, bàbá Akíntóyè ló máa kó wa délẹ̀ lérì káàdẹ̀ ti débẹ̀. Àwọn náà máa na flag yẹn sókè ní àṣẹ ti Ọlọ́run. Ẹ gbàgbé ẹ̀.
6 months later.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá tó dúró lórí òtítọ́ àti òdodo, tó wà nù mọ́lẹ̀ Ọlọ́run alààyè, tó dẹ̀ mọ̀, tó rí, tó mọ̀, tó ní ìgbàgbọ́ wípé Ọlọ́run ní déédé àsìkò yìí, déédé ìgbà yìí lòun ṣàánú wa lára àánú gbà, wípé orílẹ̀-èdè tóun dá wa sí ní orílẹ̀ alààyè yìí, bóun ṣe dá ìmọ̀ye orílẹ̀-èdè káàkiri àgbáyé, wípé ká kúrò lóko ẹrú, ká kúrò ní òkùnkùn, ká lọ sórílẹ̀-èdè tiwa, ká lè máa rí ògo tó wọn Ọlọ́run fún wa lò, ká lè máa yin òun títí láéláé. Mo kí wa káàkiri àgbáyé, a kú ìsinmi ọjọ́ òní, ẹ̀mí máa ṣe púpọ̀ ẹ̀. Mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n ń gba àwẹ̀ pátá, tí àwọn tí mùsùlùmí Ramadan, ẹ̀mí máa ṣíkà ẹ̀, ẹ kú òǹgbẹ. Mo dẹ̀ kí àwa ti Christian tá a ṣe ń ṣe àwẹ̀ ti Easter. Ọlọ́run alààyè tó ní pé ká pe òun, òun máa dáhùn. Òun ò dẹ̀ ní dáhùn ọ̀tá wa lóhùn, òun ò ní dáhùn ẹni bí lóhùn, ṣùgbọ́n òun máa dáhùn wa, òun máa dáhùn àwọn ọmọ, òun máa dá wa lóhùn. Kọ́ta má lè sọ wípé ńbo lọ́lọ́run wá wà, Ọlọ́run máa dá wa lóhùn. Mo kí gbogbo akáàkiri àgbáyé tó rí, tó mọ̀, tó ní ìgbàgbọ́ wípé Ọlọ́run ní déédé àsìkò yìí, déédé ìgbà yìí lòun ṣàánú wa lára àánú gbà, wípé orílẹ̀-èdè tóun dá wa sí ní orílẹ̀ alàyè yìí, bóun ṣe dá ìmọ̀ye orílẹ̀-èdè káàkiri àgbáyé, wípé ká kúrò lóko ẹrú, ká kúrò ní òkùnkùn, ká lọ sórílẹ̀-èdè tiwa.
Ká lè máa rí ògo tó wọn Ọlọ́run fún wa lò, ká lè máa yin òun títí láéláé. Mo kí wa káàkiri àgbáyé, a kú ìsinmi ọjọ́ òní, ẹ̀mí máa ṣe púpọ̀ ẹ̀. Mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n ń gba àwẹ̀ pátá, tí àwọn tí Mùsùlùmí Ramadan, ẹ̀mí máa ṣíkà ẹ̀, ẹ kú òǹgbẹ. Mo dẹ̀ kí àwa ti Christian tá a ṣe ń ṣe àwẹ̀ ti Easter. Ọlọ́run alààyè tó ní pé ká pe òun, òun máa dáhùn. Òun ò dẹ̀ ní dáhùn ọ̀tá wa lóhùn, òun ò ní dáhùn ẹni bí lóhùn, ṣùgbọ́n òun máa dáhùn wa, òun máa dáhùn àwọn ọmọ, òun máa dá wa lóhùn. Kọ́ta má lè sọ wípé ńbo lọ́lọ́run wá wà, Ọlọ́run máa dá wa lóhùn. Mo kí gbogbo akáàkiri àgbáyé. Mo dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi kí gbogbo àwọn tí wọ́n ń bá wa dáwó sí òmìnira account. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ Ọlọ́run á máa bùkún, á máa pèsè lágbára Ọlọ́run. Nínú ọ̀sẹ̀ tuntun tí a wọ̀ yìí, ó yẹ ká lè mú sample àwọn aṣọ àwọn armed forces wa yẹn, ká wá fi hàn yín, kẹ́ wò ó, tẹ́ bá like ẹ̀, so that a lè lọ ṣe tó pọ̀ sí lágbára Ọlọ́run. Ẹ ní agbára Ọlọ́run. Mo tún fẹ́ kí gbogbo wa pátápátá tó wù láti fowó sí òmìnira account àti ìfisẹ, Ọlọ́run á ṣínà, Ọlọ́run á jẹ́ kí bó ṣe wọ́n dáadáa. Mi ò bá anybody wí because ó ní iye owó tẹ́ ti ná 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 ná, ó ní wàhálà gbogbo nǹkan tẹ́ ti ṣe tó jẹ́ pé lórí irọ́ ni, tó jẹ́ pé irọ́ àti irọ́ àti irọ́. Wọ́n tún láyà àwọn tó jẹ́ pé nǹkan tó ń pè ní ìtìjú ayérayé wọn ni. Tán bá ní wọ́n pín ìtìjú, wọ́n sọnù pátápátá láyé yìí síbi tí ìtìjú wà. Wọ́n sọnù láyé lọ́run níbi tí ìtìjú wà. Ẹni tí ó bá dẹ̀ tí ò bá ti ní ìtìjú, à nǹkan ti bàjẹ́ fún pátápátá, kò ní àtúnṣe mọ́ láyé yìí, kò dẹ̀ ní àtúnṣe mọ́ lọ́run. Ẹni tó bá ní pé òun ò ní ìtìjú débi tó wà yìí, à ń sọ iye àmọye orí, millions of people. Ẹ parọ́ fún wọn, ẹ tàn wọ́n, ẹ tún ṣàgùn sí wọn láti mú wọn níyè. O tún láyà, o tún dúró, o tún sì ń sọ ọ̀rọ̀. Ah, kábíyèsí o! Mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ sí bàbá dúdú debunker, bàbá àwọn ẹranko animal farm tó ti pa gbogbo ẹranko dúdú dúdú tán. Àmọ́ ẹ̀rí oríṣiríṣi ló wà, ṣùgbọ́n the greatest ẹ̀rí láyé yìí, ẹ̀rí ẹni tó súnmọ́, ẹ̀rí ẹni tó tẹjọ́ ń jẹ, tẹjọ́ ń jí ni nà ó ṣe bẹ́ẹ̀ jọ ń ṣe gbogbo ẹ̀ ni. But ẹ̀rí ọkàn ò jẹ́ kí bàbá yẹn gbé kó gbádùn mọ́. Ẹ̀rí ọkàn ò jẹ́ gbádùn, ó ń láti wá sọ òótọ́. Nígbà tó jáde, ìwọ bàbá yìí, ìwọ bàbá tó yẹ pé ìtìjú ò sínú ayé ẹ̀ yìí, nígbà tó jáde, kí ló dé tó wá debunk nǹkan tó sọ? Ó ṣe kó ẹ̀rí ẹ jáde. Ẹ̀rí tó gbé jáde, ìwọ bàbá yìí, ni pé kí wọ́n lọ dìbò. Ó declare wọn Nàìjíríà torí ibi tó dúró sí nìyẹn láti lẹ̀ pẹ́pẹ́. Owó, owó, owó yìí náà ni. Owó, owó, owó ni. Nítorí ìgbà báyìí, ó ti rò pé nítorí ọ̀dọ̀ àwọn olóṣèlú tẹ́ ti ń jẹ, tẹ́ ti ń mu, ẹ wá mú àìmọye orí, ẹ ń fìyà jẹ wọ́n. Mi ò ráyè wọ bàbá yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, o ò dẹ̀ lè díwọ́, ò lè dí mi lọ́nà láyé. Gbà bẹ́ẹ̀ níbi tá a dé yìí, Ọlọ́run ti ṣẹ́gun wọ bàbá yìí. Ojú ti tì ẹ́, gbogbo ọ̀nà tójú fi ń tiẹ̀ dá lójú ti fi ìwọ bàbá dúdú debunker yìí, ìwọ bàbá ẹlẹ́ranko dúdú yìí, ojú tì ẹ́ bọ̀ tó ò ní tìjú. Wọ bàbá yìí, o ò mọ̀ kan tó ń jẹ́ ìtìjú láyé àti lọ́run. Ọmọ Yorùbá tó bá ní òun ò rí, òun ò gbọ́, òun ò mọ òótọ́ ọmọ ibi tá a dúró sí. Ṣe bí mo sọ fún yín, ẹ gbọ́ mi dáadáa, ẹ lọ padà wo voice, ẹ gbọ́ voice messages mi àti interview tí mo ṣe lọ́dọ̀ sister mi. Ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Mo sọ fún yín pé wọ́n tún ṣe wọ́n ń pèrò ètò oríṣiríṣi because wọ́n ń fi ọkàn àwọn olóṣèlú balẹ̀. Àwọn yẹn, ẹ̀rù ń bà wọ́n pé àbí Yorùbá ti lọ ń fọkàn wọn balẹ̀ pé ẹ má worry, àwọn ọmọ báwọn ṣe ń ṣe, ẹ rí nǹkan kan ṣe mọ́. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan lè ṣe mọ́ ní abẹ́ ọ̀run yìí. Ọlọ́run ti dìde fúnra rẹ̀ lórí ìrìn àjò yìí. Téèyàn kan bá dán wò pẹ́rẹ́, apàrùn ni. Bẹ́ẹ̀ ni, kò sí wọ́n ní wọ́n pé ń bẹ̀. Mi ò ráyè ìwọ bàbá yìí. Nǹkan tó bá wọn ẹ kó máa fẹnu ẹ sọ. Àwọn tó bá dẹ̀ ń tẹ̀lé ẹ, ọ̀rọ̀ wọn ò ní yàtọ̀ sọ̀rọ̀ Jim Jones. Wọ́n parun pẹ̀lú Jim Jones ni.
Gbogbo ẹni tó bá ní òun ò rí ìmọ́lẹ̀, òkùnkùn lòun máa, ó máa parun ní sínú onú òkùnkùn yẹn. Ó máa parun ní tí gbogbo tó ní ló máa parun pẹ̀lú ẹ̀. Kò sí nǹkan tó lè ṣe wọ bàbá yìí o. Ọmọ Yorùbá ti ní òmìnira. Àpáta ayérayé lọ́lọ́run mi, àpáta ni mí. Ẹ̀yin ni wọ bàbá dúdú dìbọ́nkà, ẹ̀yin ni ẹ̀. Ẹ jọ̀ọ́, àwa ta ní ìgbàgbọ́ tọ́lọ́run ti ṣoore fún ẹ, jẹ́ ká focus. A sì máa róríṣiríṣi wọn bọ̀. Mo ti sọ, mo tún máa tún sọ, gbogbo ẹni tó bá gbé ìgbésẹ̀ tó tako òmìnira ọmọ Yorùbá yìí, bẹ́ẹ̀ ni ó ti commit crime against ọmọ Yorùbá, ó dẹ̀ máa pay for it. Àbọ̀ abáni kò kí ń sọ̀rọ̀ sìn, àbọ̀ abáni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá tó ń ṣe àdúrà tí wọ́n ní ká ṣe nípasẹ̀ pé ká gbá ilẹ̀, ká bọ́ bàtà wa, ká dúró sórí ilẹ̀lẹ̀ pẹ̀lú ẹsẹ̀ wa, bíá ẹsẹ̀ wa, ẹsẹ̀ wa lásán, láì wọ bàtà, láì wọ socks, ká dúró sórí ilẹ̀, ká wá gbá ilẹ̀ lẹ́ẹ̀mẹ́ta pé ìwọ ilẹ̀, gbóhùn Ọlọ́run, ká wá ṣe àdúrà. Mo mọ̀ pé èèyàn púpọ̀ ń ṣe àdúrà yẹn torí iná àdúrà yẹn òun ló ń jó àwọn tó ń sọ̀rọ̀ yìí, òun ló ń jó wọn yìí. Ilẹ̀ tí ń gbóná mọ́ wọn, ilẹ̀ tí ń gbóná mọ́ wọn, ayé tí ń gbóná mọ́ wọn, afẹ́fẹ́ tó ń fẹ́ tí ń gbóná mọ́ wọn, gbogbo nǹkan lò tí ń gbóná mọ́ wọn, torí wọ́n dalẹ̀, wọ́n dalẹ̀ àìmọye orí. Mi ò mọ bàbá yìí rí náà, kí ló kàn èmi àti ẹ̀? Níbo ni ìpàdé kíní àti kíní ti ń sọ láyé? Ìgbéraga kọ́, kì í ṣe ti ìgbéraga, kì í ṣe ti ìgbéraga. Àní mo ní kán gbé ẹ sí scale, kán gbé mi sí scale, ó máa disappear ni, ó máa parun, ó máa parẹ́ pátápátá. Ó tiẹ̀ ní wèé ní ìwọ àti ta ni? Ó tiẹ̀ ní yọ lórí scale dépò tó o fẹ́ ní weight. Tí ìgbéraga kọ́, mo mọ ẹ rí ni. Tèmi nítorí ọ̀rọ̀ Yorùbá yìí ni, ọ̀rọ̀ Yorùbá nation. Wá ń gbógun nítorí pé o fẹ́ kọ́ ọmọ Yorùbá kó lóko ẹrú, o mú ọmọ Yorùbá lẹ́rú. Ọmọ Yorùbá fẹ́ kó lóko ẹrú, o tún mú ọmọ Yorùbá lẹ́rú. Wọ́n ní ìgbàgbọ́ nínú ẹ, wọ́n ń fi owó gbogbo àti ogún àti gbogbo ẹ̀, wọ́n fi gbàgbọ́, wọ́n fi ń tẹ̀lé ẹ. Wọ́n ń pe bàbá wọn. Bàbá wo? Ọjọ́ orí ni kíni? Ọjọ́ orí ni kíni? Wọ́n ní ìgbàgbọ́ nínú ẹ, wọ́n ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ mọ̀, ó dẹ̀ ń wò wọ́n lójú, ó ń wò wọ́n, ó ń bá wọn sọ̀rọ̀, ó dẹ̀ tún tàn wọ́n. Ó dẹ̀ ní à ó ní ìgbàgbọ́ kankan rárá kó sọ pé à èyí tí mo ṣe ètò àfi k'Ọlọ́run dáríjì. Ṣe bí nǹkan tó ṣe bàbá kejì yẹn nìyẹn, tẹ́ẹ̀rí ọkùn ò jẹ́ kó gbádùn. Òṣì wa ń sọ pé kí ni? Ah, mi ò tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ. Èyí tó pọ̀ jù ń bẹ̀ gan-an, sísà mi ti ó ti dáhùn gidi gan. Ah, Ọlọ́run o, ó dáa kéèyàn láwọn fámìlì tó dáa. Mi ò ráyè bàbá yìí láyé láyé, ò tiẹ̀ ò sínú rédà rárá. Mi ò mọ ẹ rí náà, mi ò dẹ̀ lè mọ ẹ táyé máa fi parẹ́ ìwọ bàbá yìí, tóró dalẹ̀ àwọn èèyàn, ó dalẹ̀ ọkùnrin, ó dalẹ̀ obìnrin, ó dalẹ̀ ọmọdé, ó dalẹ̀ àgbàlagbà, ó dalẹ̀ arúgbó. Oògùn wọn, owó wọn, ìgbẹ́kẹ̀lé wọn, gbogbo ẹ̀ pátá ó bàjẹ́. Àwọn tó wá ń sìn ẹ́ tí wọ́n sin Ọlọ́run mọ́, wọ́n wá ń sọ kàtìkàtì. Mi ò ráyè ẹ bàbá yìí rárá. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lẹ́ni ṣe pàtàkì, ibi tá à ń lọ ṣe pàtàkì, nǹkan tá a gbé dání ṣe pàtàkì. Ẹni tí ò gbé nǹkan kan dání, tí ò ní nǹkan kan, a lè farawé, a lè farawé rárá láíláí, torí ọ̀pọ̀lọpọ̀ ètò pọ̀ jù nu wọn, adẹ́tẹ̀ ni wọ́n. Wọn ò lè fún wàrà bọ̀, wọ́n lè dànù, ṣùgbọ́n wọn ò lè dá wàrà eléyìí nù. Wọn ò tiẹ̀ lè súnmọ́ ìtòsí ibi tí wàrà eléyìí wà, torí Ọlọ́run gangan ló ń ṣe ààbò lórí. Ọlọ́run gangan ló ní agbára, ló ní àṣẹ lórí ìrìn àjò eléyìí. Kì í ṣe tẹnikẹ́ni, kì í ṣe ẹrù ẹta ni, ẹrù èèyàn kọ́ lélẹ̀. Ọlọ́run rán wa ni, Ọlọ́run rán wa ni. Gbàtọ́ Ọlọ́run rán Moses, gbogbo àwọn tó dó lọ́nà wọn ò parun ni. Gbà tí Joshua tún gbé, gbogbo tó dó lọ́nà ló parun. Ọlọ́run látìlẹ́yìn ti wà. Ọ̀rọ̀ pé bóyá máa lọ fi máa mórí àwọn èèyàn pamọ́, máa twin orí wọn, máa twist orí wọn, máa dent orí wọn pẹ̀lú gbogbo ẹranko dúdú tó dáràn. Ẹ jẹ́ ká remain focus. Wọ́n rí i pé Ọlọ́run ti ṣèyanu wípé ha hey, gbogbo plan àwọn lóríṣiríṣi òun ló ń gbójú síta. Wọ́n tóbi mélòó kan dáadáa, wọ́n pọ̀ díẹ̀, but wọn tó nǹkan kan wájú Ọlọ́run.
Tọ́lọ́ náà ní pé ńgbà tóun ti wà pẹ̀lú wa, majority ni wá. Bó tilẹ̀ nǹkan pọ̀ tó, wọn tó nǹkan kan, ẹ̀yin lásán ni wọ́n, àpáta làwa. Ẹ jẹ́ ká remain focus. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká continue àdúrà iyẹ̀pẹ̀ yìí dáadáa. Ẹ rí i pé ó ti ń ṣiṣẹ́ gan. Èyí tá à ń ṣe tẹ́lẹ̀ ń ṣiṣẹ́ dáadáa. Òun náà ni gbogbo tó ń ṣe ní kọ̀rọ̀, gbogbo àbòsí wọn fi jáde, òun ló fi jáde. Ariwo wọn ti àwọn kan mọ́lé, wọn ò dá wọn kan lóhùn, wọn sentence àwọn kan. Ẹ jọ̀ọ́, kí ni titun? Bàbá dìbọnkà, kí ni titun? Ò rí titun sọ. Wọ bàbá yìí ò rí titun sọ. Gbogbo ibi tí wọ́n ti ń ja ìjà òmìnira, ìyẹn ń ṣe tuntun. Kò táì pé òwò dúró lórí òtítọ́ ń ṣe bó yẹ kó wà látìmọ́lé wọ fúnra rẹ̀, ó yẹ kó wà látìmọ́lé ni. Ó wá sá kúrò nílùú. Wọ́n rò pé bóyá nítorí ọ̀rọ̀ ọmọ Yorùbá ló ṣe sá kúrò. Ó lọ sínú Kútọ́nù, òun lọ́wọ́ wọn, òun gbádùn bẹ́ẹ̀. O ò tiẹ̀ wo tàwọn tíyà ń jẹ. Ìwọ náà tún mú ọmọ Yorùbá lẹ́rú. Ó wá rò pọ́n ní kó ló pẹ̀rú láyé. Gbàgbé ẹ̀. Torí ọ̀rọ̀ ọmọ Yorùbá ló ṣe sá kúrò, ó lọ sínú Kútọ́nù, òun lọ́wọ́ wọn, òun gbádùn bẹ́ẹ̀. O ò tiẹ̀ wo tàwọn tíyà ń jẹ. Ìwọ náà tún mú ọmọ Yorùbá lẹ́rú. Ó wá rò pọ́n ní kó ló pẹ̀rú láyé. Gbàgbé ẹ̀. Ìwọ bàbá ìgbàgbé ẹ̀. O ti lose gbogbo nǹkan tó ń jẹ́ respect nínú ayé ẹ lọ́dọ̀ mi. O ti lose ẹ̀ pátá, toró dájú. O dẹ̀ ní tìjú. O dẹ̀ ń hùwà ẹ̀dá, ìwà ìkà sáwọn ọmọ èèyàn. O dẹ̀ tún kíá. Wọ́n dẹ̀ tún sọ fún ẹ, ń ṣe bẹ́ẹ̀ pé kí ló kún ẹ̀? Ṣèbọn ń béèrè owó lọ́wọ́, owó tán dá fún ẹ, oníbàbá ńlá ẹnikẹ́ni ò lè wọ account ẹ. Account ẹ mélòó ni? Níbo ló gbé sí tí wọn ò rí? Gbàgbé ẹ̀. Bó lọ gbé sí tí wọn ò rí? O dẹ̀ tún sì ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, àwọn ẹ̀dá kan ti sọnù o, wọ́n ti sọnù pátápátá. Tuntun kọ́ ni o pé wọ́n ti àwọn èèyàn mọ́lé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo èyí tẹ́ ń ṣe, gbogbo àìdá tẹ́ ń ṣe, Àjàlá tánu àwọn náà dà. Ṣé bẹ́ẹ̀ náà lẹ wà lórí ìjókòó àpèjọ? Gbogbo gìrìgìmọ̀ tẹ́ ṣe, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, Ọlọ́run jù yín lọ, Ọlọ́run jù yín lọ. So gbogbo ariwo wọn tí àwọn kan, àwọn tẹ́ tán ti tì mọ́lé tẹ́ nígbà gbogbo rally yín, ṣé ẹ ti dá sí wọn? Ẹ rí wọn? Àwọn ọmọ tán pa ní ọjọ́ ta, ṣe rí wọn? Ẹ dá sí wọn? Gbogbo àwọn tán pa látìgbà tán tí ń rìnrìn àjò yìí, èwo lẹ rí ṣe ń bẹ̀? Wọ́n ń dáwó dáwó ni. Nígbà tẹ́ pé owó rally tán ló fẹ́ dá, tó tún fẹ́ gbá wọn pé 50 million àbẹ́lò náà pé ná, mi ò rántí iye tí màmá Àjàkáyé pé, bóyá ìyẹn ò yọ, ìyẹn ò yọ rárá. So ti wọwọ́ ìkanra. Ilẹ̀ dẹ̀ ti ń gbóná mọ́. Ilẹ̀ yẹn jẹ́ tún bá máa bá mi gbàdúrà yìí dáadáa. Ilẹ̀ kó gbóhùn Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun dúró sọ́nà sẹ́ẹ̀ pé ìjọba Yorùbá ò ní bẹ̀rẹ̀, ah, Ọlọ́run ayérayé o, àfi kó parun tí gbogbo ohun tó ní ní láti parun. Ẹnikẹ́ni nínú níbikíbi tóun kò wà, in heaven, on earth, underneath the earth, àfi kó parun. Ó dẹ̀ máa parun, torí àwọn tó ṣerú ẹ̀ ní ìgbà àtijọ́ wá, wọ́n parun ni o. Gbogbo orílẹ̀-èdè tó ní òmìnira lẹ́ni tí gbogbo à ń lọ tá a wà ń bẹ̀ káàkiri àgbáyé, àwọn tó dènà pé káwọn lè rí ògolo lẹ́ni ní ìgbà yẹn, wọ́n parun ni, wọ́n parun. Ìyẹn ń ṣe tuntun. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ má gbọ́ gbogbo nǹkan táwọn eléyìí sọ. Wọ́n tún ti bẹ̀rẹ̀ distraction ni, strategy ni. Ẹ gbàgbé ẹ, ẹ má lẹ gbọ́, ẹ fọwọ́ gbọ́ dànù. Ètí ọ̀gẹ̀dẹ̀ ni kò ṣe kò ọbẹ̀ àbáwọn ṣe máa ń sọ àwọn ní àdá wọn kò ní kán fàdá gé àwọn eléyìí kò sọ̀rọ̀. Àìní tìjọ ayérayé ló ń pa wọ́n. Ẹni tó bá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn baba ńlá ìkà nìyẹn. Ṣe bẹ́ẹ̀ gbọ́ àpèjúwe tí ẹni tọ́jọ́ ń jẹ tọ́jọ́ mú sọ, ó ló wà devilish. Ẹ tún gbọ́, ẹ tún lọ gbọ́dì òye dáadáa.
Màá play ẹ̀.
Ó ní ó devilish, gbogbo nǹkan ló fi wé pátá. Ìyẹn ló ń sọ̀rọ̀ síta ni. Ah, bàbá yìí má kọjá àyè ẹ o. Ó tiẹ̀ ti kọjá àyè ẹ náà, torí ayé àtọ̀run ti bínú sí ẹ. Ẹ jẹ́ ká continue àdúrà tá à ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má jà dúró. Ó ṣe pàtàkì. Ó ti ń fi hàn dáadáa, ó ti ń jó gbogbo wọn, gbogbo àwọn tán kóra wọn jọ, ó ti ń jó wọn. Ó dẹ̀ ti di dandan kọ́lọ́run kó kọjú ìbínú sí gbogbo wọn. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn, kò yí padà láṣẹ tọlọ́run.
Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi tún encourage àwọn òyìnbó, á ní pé the last man standing, eléyìí the last people standing, àwa ta, how do you say, mi mọ bí ṣe máa sọ Yorùbá, àwa tá a dúró, tá a jẹ́ kí oríṣiríṣi nǹkan tó ń ṣe rádaràda, gbogbo ìjìkíjì wọn tó ń jà lé wọn lórí, tó gbé wọn lọ, gbogbo kòtò wọn tó gbẹ́ sílẹ̀, tó wọnú ẹ̀, tó parun sínú ẹ̀ pátápátá. Àwa tá a jẹ́ kí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kó mì wá, tá a dúró ṣinṣin lórí àpáta ayérayé, tá a mi ọkàn, tá a dúró tán, torí àwa tá a dúró yẹn tọ́lọ́run pè, tá a ní opportunity, tá a gbọ́ tọ́lọ́run, àwa la máa represent gbogbo àwọn tó kù. Bí mo ṣe máa ń sọ, àwa la máa jẹ́ etí wọn, ojú wọn, ẹnu wọn, ọwọ́ wọn, ẹsẹ̀ wọn. Àwa la máa represent wọn pẹ̀lú àánú Ọlọ́run, fún ògo Ọlọ́run. Ojú ti tọ̀tá, wọn ò rí nǹkan kan ṣe mọ́. Odindi ọdún 3 kọjá, ẹ rí nǹkan ẹyọ kan mú jáde ju irọ́ lọ. Irọ́, wọn ò ní dìbò, wọn ò ní dìbò. Wọ́n gbowó rẹpẹtẹ lọ́wọ́ yín, wọ́n padà dìbò. Wọn ò tiẹ̀ takútẹ́ kán tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé àwọn wà ń bẹ̀ lórí irọ́. Ó tún di the last minute, èyí tí àpapọ̀ Nàìjíríà lòun fẹ́ ṣe, kí ni wọ́n tún ṣe? Wọ́n tún yí, wọ́n tún ní nítorí àwọn Ìgbò fẹ́ gbèkó kán lọ dìbò. Ó ti automatically declare fún wọn Nàìjíríà. Ìwọ bàbá yìí ò ní right láti sọ̀rọ̀ Yorùbá nation mọ́. Ò ní right in any way, in any form, apart from kó tẹ̀ títàn wọ́n jẹ́. Ò ní ẹnu in any way, in any way, apart from kó o ní ìtìjú. Ìwọ bàbá yìí ò ní ẹnu láti sọ̀rọ̀ Yorùbá nation mọ́, torí ìwọ ló ní kán lọ dìbò. Ó ti wọnú process tí Nàìjíríà ṣe. Àwa dẹ̀ ti sọ pé ọmọ Yorùbá kò kàn sí nǹkan tó kàn wá pẹ̀lú ìbò, ṣùgbọ́n gbà tó jẹ́ pé títí ayé máa fi parẹ́, wọ bàbá yìí, tó bá rí òótọ́, ò ní rí, ò ní dá mọ̀, ò ní rí, ò ní dá mọ̀. Òótọ́ ò ní yí ẹ táyé máa fi parẹ́, torí orí irọ́ ló dúró sí. Gbogbo nǹkan ayé ẹ irọ́ ni. Bọ́dẹ̀ ṣe máa rí nìyẹn. Mo fẹ́ encourage àwọn atadúró, last man standing, last people standing. Àkọ́kọ́, mo fẹ́ kí brother wa Ìjìnlẹ̀, sister mi Queen ṣe ẹ kórè bẹ́ẹ̀, àti gbogbo ṣe pátápátá lápapọ̀, gbogbo àwọn bàbá wa àtàwọn ìyá tó wà ń bẹ̀, Green for God, bàbá ọgbọ́n, àti gbogbo àwa pátápátá tá a dó lórí àpáta ayérayé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi àsìkò yìí sọ pé ẹ má jẹ́ kí a tiẹ̀ yẹra rárá rárá. Ṣe rí ìgbà tí mo ṣe interview pẹ̀lú brother wa Green for God, ẹ̀mí Ọlọ́run ló máa ń sọ̀rọ̀. Tí n bá ń sọ̀rọ̀, tí n bá padà wá gbọ́.
This year again, 2023, there's going to be maternal death on the high side because the medical is gone. When doctors are japa, when doctors were just going out of the country, who will take care of the child? And then there's going to be a high rate of madness. People will be killing their father, killing their children, their mother. For they want money to what? To buy drug. The millionaires in Nigeria, they've imported drugs into the country to make sure if we cannot give the children, the youth job, but to destroy their brain. And what are we going from there? Because the psychiatric hospitals are going to be more occupied this year. That's what the Lord revealed. That is what the Lord revealed. Then when you look at all what we do face now, nobody is a believer in Nigeria again. A housewife, if you give a housewife a smartphone with 50,000 naira, he will meet you in the hotel. And if you give a young lady, a young school leaver, a laptop, it could be Tokunbo laptop or anything, and then with another with $200, he will come and stay with you in Sheraton for 2 weeks. So they are selling their body for food. And when you look at the book of Second King, Second King 6, Second King 7 and 8, he said we'll be roasting our children for meal. And that was why the Lord intervened the other day. He said by this time tomorrow, a bag of rice will be sold for 5 naira. Then the deputy president said it cannot happen.